Fídíò Ta lọ́lọ́run yìí ni mo rí. Fídíò Ta lọ́lọ́run yìí òun ni mo rí tó ń pariwo pé gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí o. Ẹ̀yin ládéládé, ẹ gbà mí o. Ẹ̀yin lóyè lóyè, ẹ gbà mí o. Ah, kí ló ṣe tá ń fata rẹ́ǹdì? Gbogbo ẹ̀yin ẹ gbà mí o. Ah, mo ṣáà rí pé Ta lọ́lọ́run pariwo, kí ló ṣe? Ẹ jọ̀ọ́, kí ló ṣe fún yín? Kí ni tó ṣe tó ṣàpàrọ̀ kọ́ gbà wọn, kọ́ gbà wọn, kọ́ gbà wọn? Kí ló ṣe fún wọn tó fi ń di pé kọ́ gbà ẹ̀? Ẹ jẹ́ àgbọ̀ bó ṣe pariwo náà. Ó pariwo bí ẹ gbọ́.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Sórí bó ṣe pariwo gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o, ìyẹn kọ́kọ́ ló kọ́kọ́ fọ́ ní sẹ́mi náà pé ah, Ta lọ́lọ́run, kí ló dé? Kí ló tún dé? Ta ló ń lé ẹ̀? Ta ló fẹ́ mú ẹ̀? Ta ló ṣẹ̀? Ta ló tún ṣẹ̀? Ta ló ṣẹ̀ tó ń lé ẹ kiri tó di gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o? Kí ló ṣẹlẹ̀? Abiyamọ ayé wo ló máa gbà ẹ́ lẹ̀ lórí ọ̀ràn tó dá? Ẹgbọ́n tó wí, ẹja gbọ́dọ̀ ó fọ́ nìkan.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ẹ́dógún ẹ̀sìn o.
Ogun ẹ̀sìn wo?
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ọ̀rọ̀ ẹ̀ ló ń pè mí.
Máa ń pè ẹ́.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí.
Máa ń pè ẹ́.
Message mi.
Pé
Nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n lè tún lè pẹ̀lú mi, fẹ́ jí mi gbé, jí mi gbé jọ́sí.
Ah, ah.
Ẹ dákun, ẹ gbà mí o.
Ah.
Ọ̀yọ́ State Governor.
Ẹ gbà mí o.
Gómìnà Ṣèyí Mákindé.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ Kwara State Governor.
Ẹ gbà mí o.
Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ti fáwọn o.
Ẹ gbà mí o.
Tọ́ fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jẹ gbé.
Wọ́n ti jí mi gbé jọ́sí rè o.
Wọ́n fẹ́ jẹ gbé. Ee.
Ojúmọ́ ni mo ṣe fídíò yìí sí.
Mọ̀ ṣe.
Yóò mọ̀.
Mọ̀ ṣe.
Wípé wọ́n wá mi, wọ́n lè pẹ̀lú mi, wọ́n fẹ́ jí mi gbé ni o.
Ee, wọ́n fẹ́ jẹ gbé. Ee, ẹ gbà Ẹ gbà mí o.
Ìmọ̀ tí mo ṣe o. Gbogbo àwọn èèyàn ló ń pè mí lọ́sùn lọ́sì. Nípa ta lọ́lọ́run. Wọ́n láwọn Fúlàní wo Ìlọrin wọ́n wọ. Wọ́n ti jí mi gbé jọ́sí lélẹ́yìí o.
Wọ́n jẹ gbé, wọ́n jẹ gbé ni.
Táwọn jí mi gbé Ìbàdàn.
Ah ah, Ta lọ lọ́hùn.
Wọ́n ṣe jí mi gbé rè o.
Sórí Ta lọ́lọ́run, ní sùúrù wa, máa pílẹ̀ ọ̀rọ̀ ẹ lọ o, máa pílẹ̀ lọ o. Sọ mọ̀ pé n tó ń sọ yìí, ó ń pe àwọn ọlọ́pàá kidnapper ni? Àbọ̀ mọ̀ pé ó rẹ̀ ní sọ mọ̀ pé n tó ń sọ yẹn ò bọ́ pọlọ mu. Stylishly, ó ń pe àwọn ọlọ́pàá ní kidnapper, ó ń pe Federal Republic of Nigerian Police, ó ń pè wọ́n ní Nigerian Federal Republic of sòyìnbó yẹn fúnra ẹ̀, wọ́n lọ yanjú ẹ̀. Ó ń pe ọlọ́pàá Nàìjíríà ní kidnapper. Ọlọ́pàá arrest ẹ, oná jí ẹ gbé. Níbo ló ti jí ẹ gbé? Talent tó jí ẹ gbé? Ó dẹ̀ ń parọ́. Sọ̀rọ̀ pé wọ́n lè tó pa yìí mọ́ ọlọ́pàá máa wá fi gbogbo àwọn tó parọ́ mọ́, wọ́n máa tún tún ẹ gbé lórí case míì, fresh case. Ó tún ti create ẹ̀ fúnra ẹ̀ torí allegedly wọ́n ti allege wọn pé kidnapper ní gbogbo àwọn tó kalẹ̀ wá rí gbọ́ fúnra ẹ̀. Tọ́ bá tún wá bẹ, tọ́ bá tún gbé case míì dìde lórí ẹ̀, ká ló fà? Ìwọ ni. Gbọ́ fúnra ẹ̀.
Tọ́ jí mi gbé Ìbàdàn.
Àwọn ta ni?
Mọ ẹ President Bọ́lá Ahmed Tinubu. Gómìnà Ṣèyí Mákindé, ó lè kàn yín o.
Bẹ́ẹ̀ni.
Ó kàn yín o.
Gbọ́gbọ́gbọ́ gbọ́gbọ́gbọ́ ọlọ́kọ̀ wọn o. Àwọn ta ló jẹ gbé?
Tó di bìbí iṣu.
Tó ń jẹ bí iṣu, wọ́n wá jẹ gbé.
Tó di Ìlọrin jọ́sí.
Wọ́n wá jẹ gbé.
Tó di Ìlọrin.
Ẹ.
Tí wọ́n lọ tọwọ́ mi bọ̀wé.
Wọ́n tọwọ́ ìbọ̀wé lórí kí ló ṣe?
Nígbà tí mo bára mi, mo mọ̀ tí bára mi.
Ẹ̀ dàsó pa àwọn ọlọ́pàá yẹn ò mọ tó ń ṣe, àbí ọlọ́pàá tó mú ẹ wọn ò mọ tó ń ṣe, wọ́n parọ́ mú ẹni òun náà wá jí ẹgbẹ́. Ó ka gbogbo àwọn tó wá jí ẹgbẹ́, ó kà wọ́n o, wàá máa sọ̀rọ̀ ẹ lọ.
President Bọ́lá Ahmed Tinubu. Mo ń pariwo báyìí o.
Wọ́n gbọ́, bàbá ń gbọ́.
Gómìnà Ṣèyí Mákindé.
Bàbá ń gbọ́, wọ́n fọ̀rọ̀ ẹ̀ ṣàsún.
Mo ń pariwo.
Bàbá fọ̀rọ̀ ẹ̀ ṣàsún nínú rẹ́yà nínú bọ́ńkà àbí kí ló kọ bẹ́ẹ̀ asọ̀rọ̀kì. Bàbá ń jáyé tí wọ́n lọ́pọ̀ ẹ̀ kí ni Ọlọ́run tó wí? Ó lè má gbà ẹ. Kí ló ń ṣe báwọn pípọ̀ yẹn gan náà? Òun gbọ́dọ̀ lọ sọ́ọ̀tà rẹ̀ out, kó lọ sọ́ọ̀tà rẹ̀ out.
Kábíyèsí Olúbàdàn.
Bàbá Olúbàdàn ń gbọ́, bàbá Olúbàdàn.
Wọ́n lépa ẹ̀mí mi o.
Wọ́n lépa ẹ̀mí ẹ̀.
Wọ́n mọ̀ sí fídíò tẹ́ ẹ bá ti rí mọ́. Àwọn Fúlàní Ìlọrin ni o.
Ah ah, àwọn tani?
Àwọn alákìtì Ìlọrin ni o.
Àwọn alákàtìtì.
Gómìnà Ṣèyí Mákindé.
Ṣé àwọn gómìnà?
Bàbá Olúbàdàn.
Bàbá Olúbàdàn.
Bàbá Ọ̀ọ̀ni.
Bàbá Ọ̀ọ̀ni. Ó wá dá ó wá gbogbo yẹn, ẹgbàá mi o, ẹgbàá mi o.
Kábíyèsí Aláàfin.
Wọn ò lè gbà ẹ́ lẹ̀, wọn ò lè gbà ẹ́ lẹ̀. Yóò parọ́ fúnra ẹ̀ sọ̀rọ̀.
Àwọn mùsùlùmí fẹ́ẹ́ dúgbò ẹ̀sìn lẹ́yìn o.
Abẹ́rẹ́ gbẹ̀sìn lẹ́yìn, ẹgbàá wa o.
Wọ́n ti lé àwọn aládé kiri o.
Wọ́n ní àwọn aládé kiri, àwọn aládé.
Wọ́n ti gbẹmí jọ́sí ni o.
Tọ́gbẹ́.
Nígbà wọ́n gbẹmí jọ́sí.
Wọ́n jẹ gbé.
Tí wọ́n fi yà jẹ mí.
Wọ́n jẹ gbé.
Wọ́n lù mí, lù mí, lù mí, lù mí. Ojú mi ò yẹ dáadáa mọ́. Ó wà fẹ́ tìbí sí.
Ó ní kẹrẹ́gbẹ́yọ̀ mú kẹrẹ́gbẹ́yọ̀ àbí kí ni tó mú ẹ?
Wọ́n lọ gbẹmí sáà àwọn ẹranko.
Ee, àní àwọn ẹranko.
Ìfẹsẹ̀ tí mo kọ́ nù bẹ̀yẹ.
Káì.
Mi ò tí ì yẹ bí sí.
Sallallahu alaihi wasallam. Ní sùúrù kẹrẹ́ Ní sùúrù.
Tí wọ́n fọ́.
Ìfẹsọ̀ wọn ló kó sẹkẹrẹ́gbẹ́yọ̀ ní àbẹ̀wò ìfẹsọ̀ tó ń kó òun ò tí ì rí yanjú. Sallallahu alaihi wasallam.
Kò tí wà láti ṣe o. Ṣùgbọ́n torí pé àṣẹ kankan.
Stop doing this.
Má polówó bí.
Let me show the biggest iPhone mistake made by old people.
Ìwé iPhone mistake Kí ni máa ṣe kí ni kọjá rí?
Nǹkan kò tẹ̀yẹ jáde. Lọ́nà ṣoṣo lépa ẹ̀mí mi kí o.
Wọ́n tún lépa ẹ̀mí ẹ̀, ẹ̀mí ẹ̀.
Gbogbo ẹ̀yin jagunjagun ọmọ ọkọ Yorùbá.
Gbogbo àwọn jagunjagun.
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho. Irú ẹkùn.
Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá.
Irú ẹkùn one.
Mo mọ̀ pé Gbogbo yìí mọ̀ pé o.
Irú ẹ̀. Gbogbo wọn ni o.
Mo mọ̀ pé báwọn gbé mi láwọn ọkọ ẹ̀sìn lé ní.
Irú ẹkùn.
Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ̀mí mi o. Wọ́n gbogbo àwọn ẹ̀ ló ń pariwo pé àwọn Fúlàní Ìlọrin.
Ẹ.
Wọ́n lọ́wọ́ mi o. Wọ́n lọ́wọ́ mi o.
Wọ́n wẹ̀ Kí ló ṣe?
Ẹ bá ń pè gbogbo wọn o.
Wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n lọ́wọ́.
Wọ́n ti former commissioner Ìlọrin nígbà kan obìnrin.
Former commissioner. Ẹ.
Tóbi lórí Emir ìlú Ìlọrin.
Emir ìlú Ìlọrin kidnapper.
Òkúta gidi.
Ní sùúrù.
Sheikh Labibu.
Gbogbo àwọn tó pè kidnapper nìyẹn o. Former commissioner of police Ìlọrin ó pè kidnapper, tó bá mọ̀ tó sọ. Bàbá wọn bá ìlú Ìlọrin, ó ti pè wọ́n kidnapper, ó ti pè bàbá àtàwọn kidnapper. Àbọ̀bọ̀ ó ti dárúkọ Sheikh Labibu, ó ti pè wọ́n kidnapper. Òkúta àfọ òkúta gidi, ó ti pè kidnapper. Máa sọ̀rọ̀ ẹ lọ, wàá sọ́jà rẹ̀, wọ́n máa gbọ́ rẹ̀. Wọ́n bá tún ẹgbẹ́ case ní ìtúlò create fún rẹ̀, tó bá mọ̀ ó ti ẹ̀ mọ́ tó ṣe.
Bàbá àlẹ́ àgàn.
Àbájá àgọ́, ó ti pè wọ́n kidnapper.
Ẹ Ali Fulani.
Àlìfùlání, o ti pè kidnapper.
Bí o kò ṣe parapọ̀ jọ́sí ni o.
Ẹ tọ́wọ́ ṣe kí ni?
Tọ́wọ́ gidi mi Ìbàdàn.
Tọ́ gidi ẹ.
Tọ́jú Ìlọrin tọ́ni mọ́ tọwọ́ bọ̀wé.
Ó yẹ ní sùúrù, àwọn yẹn ní sùúrù. Ọba Ìlọrin oníbà oní former commissioner of police, òun ló wá mú ẹ. Bàbá ọba Ìlọrin, òun ló wá mú ẹ. Àfọkùtà gidi, òun ló wá mú ẹ. Sheikh Labibu Lágbàjì, àwọn ló wá mú ẹ. Dr. Alifulani, àwọn ló wá mú ẹ. Gbogbo àwọn ètò kálẹ̀, àwọn ló wá mú. Àwọn gangan náà wá, lọ́ wá gidi ẹ, lọ́ wá kidnap ẹ. Tó o bá mọ ohun tó sọ, tó o bá mọ ohun tó dá, tó wí nìyẹn o. Dáná lọ́hùn tó wí nìyẹn o. O sọ pé àwọn ọlọ́pàá ló wá mú ẹ, o náà wọ̀nyẹn ló wá mú ẹ. N tó sọ nìyẹn, máa pìlẹ̀ ẹ̀ síwájú o. Ọ̀rọ̀ míì tún lélẹ́yìí fún ẹ o. Tó o bá rẹ́ni sọ fún ẹ, tó sọ nìyẹn o. O náà wá mú ẹ, àwọn tó wá jí ẹgbẹ́ nìyẹn, wá kidnap ẹ. N tó sọ nìyẹn, gbọ́ fún rẹ.
Tọ́wọ́ bí bàwọ́lé tipátipá. Ìmọ̀ tí mo ṣe tán lè pẹ̀lú mi kí o.
Ta ló lè pẹ̀lú ẹ?
Ìmọ̀ tí mo ṣe tán lè pẹ̀lú ẹ̀yin ládéládé.
Ẹ̀yin ládéládé.
Ẹ̀yin lóyè lóyè.
Ẹ̀yin lóyè lóyè.
Ẹ̀yin kábíyèsí kábíyèsí.
Ẹ̀yin kábíyèsí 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 kábíyèsí.
Wọ́n ní mi lára o. Wọ́n ní WhatsApp mi, wọ́n message mi o. Ìmọ̀ tí mo ṣe o.
Wọ́n Tẹ́ bá gbọ́nú ọ̀rọ̀ tó sọ, ó ní pé wọ́n á sáfù òun.
Wọ́n pẹ̀lú mi o. Wọ́n jẹ́ wọ́n pẹ̀lú mi o.
Ó sọ jáde stylishly, kò fẹ́ come clean. Ó ní wọ́n sáfù òun, wọ́n lè pẹ̀lú òun. Sọ fẹ́ sáfù ẹ̀ lẹ́tà ni? Sọlọ́pàá ló fẹ́ sáfù ẹ̀ lẹ́tà? Sókùtà kiri ló fẹ́ wá mú lẹ́tà wá ni? Àbí Dr. Alifulani, àbọ̀lọ́pàá ní wọ́n fẹ́ invite yẹ sọ̀rọ̀?
Tẹ́ ẹ̀ bá ti rí mi, àbẹ́ wá mi tí ẹ̀ rí mi, àwọn Fúlàní Ìlọrin, àwọn alákatí mùsùlùmí ló pépé mi o.
Ẹ gbọ́.
Wọ́n lè pẹ̀lú mi, àwọn ló gbé mi o.
Àwọn tó kálẹ̀ náà wá jẹ, ọba ti rí àwọn náà wá jẹ gbé, máa sọ wá sọ fún ẹ, máa wọ̀ yìí.
Mo fi pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, àwọn kìnìún wọ́n dọ̀gbọ̀n ẹ̀sìn lẹ́ o.
Ọbẹ̀ dọ̀gbọ̀n ẹ̀sìn lẹ̀.
Àwọn obìnrin yẹn kan jagun o. Àwọn obìnrin yẹn kan fa wàhálà o.
Kí ló ṣe?
Àwọn obìnrin yẹn kan fa wàhálà o.
Ọbẹ̀ Wọ́n lè pẹ̀mí ẹ̀.
Wọ́n lè pẹ̀lú mi o.
Ẹgbọ́n burúkú, ẹgbọ́n burúkú.
Ìmọ̀ tí mo rí pé nípa ìpẹ̀lú láwọn lọ́kùn tí wọ́n lé o.
Ipa ẹ̀mí ẹ̀ náà lé, ta ló lẹ́mí ẹ̀?
Gbogbo ẹ̀yin ládé.
Ẹ̀ ládé.
Gbogbo ẹ̀yin lóyè lóyè.
Lóye lóye.
Gbogbo ẹ̀yin lókọ lókọ.
Lókọ lókọ.
Wọ́n ti fi yàrá ọkọ jẹ mí gbé o.
Wọ́n jẹ gbé.
Wọ́n fi yà ń jẹ mí gbé o.
Wọ́n jẹ gbé o.
Èmi mo tí mo náà ara mi dì sí, wọ́n fi jẹ mí gbé o.
Wọ́n jẹ gbé o. Sọ gba mọ́tò, sọ gba mọ́tò.
Ni mo ṣe pé gbogbo ẹ̀yin ládé o.
O tí mọ̀ bóyá ló sọ yìí ló máa gbà lórí eléyìí tó bá lọ, tó bá dé, tó bá lọ, tó bá ti dé, tó sáré lọ, tó sáré dé. O mọ̀ bóyá ló sọ yìí ló máa fún ẹ lórí eléyìí. O ti lọ, wọ́n ti gbé tó ta kíní kan, tó ta pẹ́ńsù fún ẹ, àbí tó ta báyìí lórúkọ ẹ̀mí tẹ̀ mọ́rúkọ tó ta ẹ. Wọ́n ṣàgbé tó ta kíní kan àbí kíní kan, wọ́n gbé mọ́tò fún ẹ. O tí mọ̀ bóyá eléyìí ṣe bóyá Lẹ́kì pẹ̀lú sùn lànà máa lọ fún ẹ lẹ́sí sáré lọ sáré dé sọ̀rọ̀.
Kábíyèsí onílẹ̀ Yorùbá ẹ, kábíyèsí Ọ̀nìṣà, kábíyèsí Olúbàdàn, kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Ọ̀nìrìṣà. Aláàfin Ọ̀yọ́ ẹ.
Ọba Màkàmá, gbogbo yín mọ̀.
Ọba Màkàmá, gbogbo wọn ni, gbogbo wọn.
Gbogbo ẹ̀yin ọmọ kan Yorùbá, ẹ̀yin ọmọ káàrọ̀ òjíire tòótọ́, gbogbo yín mọ̀ pé o.
Yorùbá lèmi náà, ọmọ Yorùbá lèmi náà.
Ìyẹlẹ òtún gbọ́dọ̀ jẹ́ mi gbé o.
Kò gbọ́dọ̀ jẹ́ gbé, má jẹ́ gbé, má kò gbọ́dọ̀ jẹ́ o.
Tẹ́ ẹ bá irú àmì tí ìkẹbà ẹsẹ̀ mi, àwọn tó bá gbé mi jọ́ sílẹ̀, àwọn ni ẹ pé o.
Ṣẹgbọ́, o ti pè wọ́n nípa.
Látàrí ẹ̀mí àlù lọrin, former
Polisi.
Former commissioner of police ó ní ẹ.
Bẹ́ẹ̀ni.
Sheikh Labibu.
Àwọn náà jẹ sáwọn tó wá jẹ gbé nìyẹn, sáwọn tó wá jẹ gbé nìyẹn.
Gbogbo àwọn tí wọ́n parapọ̀.
Mo ṣe live lọ́wọ́.
Wọ́n jí mi gbé ń jọ́ sínú o. Mo ń parọ́ fún ogun ayé o.
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Mo ń parọ́ fún ogun ayé o. Ojú ni mo ṣe fídíò tí mo lè fún ogun ayé. Nǹkan kò gbúdọ̀ sẹ́mi o. Nǹkan kò gbúdọ̀ sẹ́mi o. Nǹkan kò gbúdọ̀ sẹ́mi o.
Ẹ kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀.
Gbogbo àwọn oníṣẹ̀ṣe ni wọ́n láwọn àkíbá yìí o.
Ṣẹ́gbọ́.
Wọ́n dájá sílẹ̀ ni o. Wọ́n dájá Yorùbá rú ni o. Mo sọ fún gbogbo ayé báyìí o.
Ṣẹ́gbọ́.
Wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kèé jóná.
Do you speak English? Yes. Wait.
Ta lọ́lọ́run ní sùúrù.
Ìbá iléeṣẹ́ ní ìsìláwà ẹ̀ fún gbogbo.
Fi iléeṣẹ́ rẹ́mì sílẹ̀. Ẹ wo, ẹ wo ta lọ́lọ́run, gbogbo iṣẹ́ iná rí. Ó dáràn tó ń sìn, ó wá ń pariwo, "Ẹ gbà mí o, bàbá Kàmọ́lì, ẹ gbà mí o, àfà Wàsíù, ẹ gbà mí o, àfà Sùmẹ́là, ẹ gbà mí o, kíní kan, ẹ gbà mí o, bàbá Tinubu, ẹ gbà mí o, iṣu àtẹnumọ́rọ̀ kò ń jóná o, kíní kan, kíní kan kò ń jóná o." Kí ló lọ bú wọn fún? Kí ló ṣe? Ta lọ́lọ́run ṣe fídíò ọ̀rọ̀ tó dá? Kí ló ṣe tó fi ń wá ẹ? Kí ló ṣe tó fẹ́ fi mú ẹ? Ó ṣàmà ní tó ṣe, àbúkọ̀ ní tó ṣe, wọ́n kàn lọ fẹ́ mú ẹni. Bàbá Òkúta Gidi, ẹ gbà mí o, ẹ̀rí sí tù, gbà mí o, nínú kan kìnìkan gbà ẹ o, gbà ẹ ń bo iná láàláyà di kọ́mọ zọlímìn. Ọlọ́run wò ní fọ̀nà mọ́lábòsì òun àpàlọ́ kọ́kọ́ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà ẹ o. Ta ló fẹ́ gbà ẹ lórí ọ̀rọ̀ tó dá? Ṣé o mọ̀ pé o ti lọ eléyìí tó tún dá yìí sìn ọ̀rọ̀ ní àwọn tó pè é kidnapper, àbọ̀mọ̀ pé kidnapper ló pọ̀ wọn ní ta lọ́lọ́run? Ó mọ̀ wọ́n ti pọ̀ wọ́n kidnapper báyìí, wọ́n wá jẹ gbé, wọ́n mọ̀ tí wọ́n wá jíyàn gbé, wọ́n wá kidnap ẹ̀. Tuntun sọ àwọn tó mọ̀ pé ti kà wọ́n tuntun sọ.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Tuntun sọ kọ́ gbọ́ jọ́ gbọ́ Ẹ gbà mí o.
Ẹ gbà lábẹ́ Tinubu. Ẹ gbà mí o.
Wọ́n gbà o.
Àwọn Fúlàní Ìlọrin wọ́n ti fẹ́ sọ lẹ́dúnkún ẹ̀ sí o. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ gbà mí o.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí. Gbogbo àwọn èèyàn ló ń pè mí. Ná message mi. Nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n lé tún lé pẹ̀lú mi, wọ́n fẹ́ jí mi gbé, jí mi gbé ń jọ́ sí.
Wọ́n ṣe jí ẹgbẹ́.
Ẹ dákun, ẹ gbà mí o.
Wọ́n ṣe jí ẹgbẹ́ ń jọ́ sí.
Ọ̀yọ́ State Governor, Governor Ṣèyí Mákindé, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ Kwara State Governor, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ti fáwọn o.
Tó tún fẹ́ jí ẹgbẹ́.
Tó fẹ́ jí mi gbé.
Ṣẹgbọ́rọ̀ ó mọ̀ pé wọ́n ṣe jí ẹgbẹ́, ó wá ka gbogbo àwọn tó jí ẹgbẹ́. Oní former commissioner of police, ó wà ní àwọn tó jí ẹgbẹ́. Oní bàbá wa ọba àlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yásìmú kàmínà nurse látàkàfù dáraka wàlá àtàkṣà wàlá haúlà wàlá kúwàtà ìlà abilà ìlà ìlà tó ń bí irú náà nìyẹn pé abájáde kọ̀ báyìí wọ́n máa pe ṣéwù, wọ́n máa pọ́nlé. Táwọn ẹni àpọ́nlé tí ẹ ká pọ́nlé àbórí yìí burú sọ́ọ̀nù mílẹ̀ ká máa pọ́nlé bẹ́ẹ̀ àbí Ṣàngó? Tá a bá pọ́n bàbá wọ bàálù lọ lé, tá a lẹ́ ká pọ́nlé? Sọ fún mi, tá a bá pọ́n bàbá wọ bàálù lọrin lé, tá a ló yẹ ká pọ́nlé?
Táwọn ẹlẹ́bọ tí mo gbé jọ kó ẹ̀jẹ̀ ní ká máa pọ́nlé. Táwọn bá pọ́n bàbá wọn bá lù lọrin lẹ́sẹ̀, ta ni ká pọ́nlé? Ta lẹ́ni àpọ́nlé? Ẹ tí ò ṣẹlẹ̀ bọ̀, ṣé ẹlẹ́bọ ni ká pọ́nlé? Ṣé Ṣàngó ni ká máa pọ́nlé bẹ́ẹ̀? Àbọ̀rùn mi là àbí nàná kúkú àbọ̀gùn lẹ́yìn ta pọ́nlé lórí òní ká pọ́nlé. Bàbá wọn bá lù lọrin, àwa pọ́n wọlé, àmọ́ pọ́nlé wọn ni ah nínú lórí ilẹ̀ àwọn ọmọ lórí ilẹ̀ ládéládé yín, orí yín burú ni. Lórí ilẹ̀ kíni? Orí ilẹ̀ bo ẹ̀ẹ́dẹ̀mú búdò sàkálọ̀ búdò sí wọn kó mẹ́ ọ̀bìnà. Ẹ̀yin mélòó tiẹ̀ lẹ́lẹ́bọ̀ gan tẹ́ ń pariwo tẹ́ ìpa tó bá yẹ pàwọn olórí burúkú mọ̀nàfíkì tó wà nù wa tájọ́ ń ṣe ìsìlámù papọ̀, tó jẹ́ pé súnmọ́ àmọ́ súnmọ́ káfàrú ni wọ́n jẹ́ ń ṣe ìsìlámù náà ń ṣe bọ̀. Tí ò bá sáwọn yẹn, mélòó lára ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ wà ní Nàìjíríà? Mélòó ni gbogbo yín? Ẹ ló ń kà. Ẹ̀gbọ́n tí mo wí, ẹ̀yin ẹlẹ́bọ gbogbo yín ló ń kà. Ẹ ládàdì tó bá táwọn mọ̀nàfíkì ara yín nínú Islam, mọ̀nàfíkì nínú Islam tó bá kó nù yín, tó bá ṣe Islam original, ẹ rí pé ẹ ládàdì, ẹ ló ń kà. Torí pé tó bá wọ ẹni tó bá wọ gbogbo ilẹ̀ ẹjọ́ sórí burúkú ẹlẹ́bọ yín, Ismaila, Wàsíù, David, gbogbo àwọn tẹjọ́ ṣe orí burúkú nìyẹn. Kẹ lọ mú Ògúntúndé, Ògúnwálé, Ṣàngódé yìí, kí gbogbo yín jọ parapọ̀. Tí gbogbo yín bá jọ parapọ̀, ẹ ló ń kà, ẹ ládàdì náà. Ẹ nítumọ̀, ẹ péréte báyìí lọ́lẹ̀ jẹ́, ẹ nítumọ̀. Gbogbo ẹlẹ́bọ gbogbo lẹ́yìn bàbá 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 ka gbogbo yín báyìí, kọ́ka yìí, kọ́ka yìí, kọ́ka yìí, ẹ ló ń kà náà. Kí gbogbo mùsùlùmí ẹlẹ́bọ tó wà nù yín kọ́ sá kúrò ńbẹ̀, kọ́ kúrò, kọ́ bá já yín dà. Ẹ ló ń kà náà. Mélòó wà lára yín? Mélòó lára yín? Ọba àlú Ìlọrin kíníkan kíníkan, o tún wá parọ́ mọ́ bàbá ọba àlú Ìlọrin. Táwọn ọmọ Ìlọrin ò bá gbé e lórí case, èmi gan lè fọ́ǹdì ẹ̀ pé ó pé bàbá yẹn kidnapper. Ń tó sọ nìyẹn, ó pè wọ́n kidnapper, ń tó mìíní nìyẹn. Ó ní former commissioner of police, bàbá ọba àlú Ìlọrin, Sheikh Labib Lágbàjì, àfọ̀kúta gidi, Dr. Alifulani, onáwó àwọn onáwó jí ẹgbẹ́. Ń tó wí ní gbọ́ fún rẹ̀, ń tó sọ ni, ń tó sọ gọ́gọ́ nìyẹn. Tútù gbọ́.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
President Bọ́lá.
Ẹ gbà mí o. Àwọn Fúlàní Ìlọrin wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dógún ẹ̀sìn o.
Ogun ẹ̀sìn.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Mo tún parọ́ pọ́fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn, wàá lọ fẹnu já wáyà, wàá lọ fẹnu já wáyà, wàá dì fẹ́mu èèyàn, wàá wá lọ fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn. Ẹ wàá lọ fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn. Níbo náà ti fẹ́ sọ́dọ̀ ogun ẹ̀sìn? Mọ̀ bọ̀, wọ́n ní wèrè kan kọ́kọ́ kúkọ̀ lórí péjì wa mẹ́ẹ̀. Wọ́n ní wèrè kan kọ́ ìkọ́kúkọ̀, mo dẹ̀ gbọ́dọ̀ lọ block wèrè náà. Àwọn olórí burúkú ń bì, mo ti tẹ̀sí block fún ẹ. Bàbá Bọ́lá Tinubu, ẹ gbà mí o. Bàbá kìnìkan kìnìkan, ẹ gbà mí o. Ta ló fẹ́ gbẹ o lọ? Wàá máa fẹnu já wáyà, wàá ní kọ́ gbẹ. Ṣé àwọn ẹni tó ń bú yẹn, àwọn ẹni tó ń bú, bàbá tó ń bú bàbá bọ̀ ń bọ̀. Ok, ó ti wà blocked. Wọ́n ní wèrè kan bú wa, àti block ẹ̀, àti block wèrè náà, àti block wèrè náà, àti block wèrè tó ń bú wa náà. Bàbá Bọ́lá Tinubu, ẹ gbà mí o. Ó wá rí, ó wá sunkún, ẹ dákun, ẹ ṣàánú ajé. Gbà tó yíwọ́ tán, ẹ dákun, ẹ ṣàánú ajé. Bébí orin sẹ́ni oṣù pápẹ́, ẹ sọ fún kinní kan kó yẹ ṣe kinní kan. Gbà tó wá yá padà wá pariwo ẹ ṣàánú ajé, òun ni tó ṣe wọ́n pariwo ẹ ṣàánú ajé. Gbọ́rọ̀, ẹ gbà mí o. Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mo ti lọ ẹ̀ pa.
Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Àwọn Fúlàní Ìlọrin wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dógún ẹ̀sìn o.
Ogun ẹ̀sìn wo?
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí.
Ẹ gbà mí o.
Gbogbo àwọn èèyàn ló ń pè mí.
Ẹ gbà mí o.
Message mi.
Ẹ gbà mí o.
Nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n ní tún lépa mi, fẹ́ jí mi gbé, jí mi gbé ń jọ́sí.
Ẹ gbà mí o.
Ẹ dákun, ẹ gbà mí o.
Ta ló jí ẹgbẹ́ ń jọ́ sí?
Ọ̀yọ́ State governor.
Àwọn ta ló jí ẹgbẹ́ ń jọ́ sí? Wọ́n máa kà wọ́n tó wájú òun gbé ń jọ́ sí o. Ó máa kà wọ́n o. Tó bá ti kà wọ́n o, táwọn yẹn bá wá tún gbé padà ń sọ pé ó pè wá kidnapper, proof pé àwa jí ẹgbẹ́, àwa nípa ẹ gbà mí, wọ́n tó fẹ́ mú mi o, ẹ gbà mí o. Sọ̀rọ̀ pé kidnapper ló pè wọ́n sọ̀rọ̀.
Gómìnà Ṣèyí Mákindé.
Ṣé Ẹ gbà mí o.
Ẹ gbà mí o. Ẹ Kwara State governor.
Ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní wọ́n ti fáwọn o. Wọ́n fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́ àwọn Fúlàní lọ.
Wọ́n ti jí mi gbé jọ́sí rè o.
Gbàgbé pé kí kan wàá máa dáhùn, wàá ṣe àwọn èèyàn, wàá máa ẹ máa wá label wọn, àwọn Fúlàní Ìlọrin o, àwọn Fúlàní Ìlọrin o. Ṣe àwọn Fúlàní, gbogbo Fúlàní ń sìn lọ̀daràn? Sọ fún mi, gbogbo Fúlàní ń sìn kidnapper ni wọ́n? Gbogbo Fúlàní ń sìn àwọn gbogbo ọ̀daràn? Mo tiẹ̀ ní ọmọ Fúlàní kan tí mo fẹ́ lọ rí ẹ wàá gbọ́dọ̀ kọ́mìnà àbí mo sọ náà, olórí burúkú ni o ti lọ fẹ́ Fúlàní, ọmọ àlè lòun náà, ọmọ àlè, orí ẹ̀ burú ni. Mo fẹ́ fẹ́ Fúlàní kan ní lọ́rin mi ìṣeré o. Mo ti ní Fúlàní kan tí mo fẹ́ ní lọ́rin, tẹ́mi náà máa tọrọ ẹ̀ kó wá torí ẹ̀ kó mú mi lọ́tà, kó sọ pé bá mi ṣe mo fẹ́ Fúlàní, orí ẹ̀ burú ni. Bóyá kò sí sẹ́yìn wèrè, ẹ̀yin wèrè Ọ̀rúnmìlà lẹ́fù yìí ni máa fẹ́, sẹ́yìn wèrè Ọ̀rúnmìlà yìí ni máa fẹ́, ẹ̀yin wèrè ẹlẹ́bọ yìí ni máa fẹ́, ẹ̀yin wèrè ẹlẹ́bọ ẹ̀yin ni máa fẹ́, ẹ̀yin ẹlẹ́bọ yìí ni máa fẹ́. Orí burú kí wá tọrọ ọmọ lọ́wọ́ Ọ̀rúnmìlà, àbọ̀wọ̀ kí wá tọrọ ọmọ lọ́wọ́ Ṣàngó, ẹ̀yin wèrè ẹ Ẹ̀yin oníṣàngó yìí ni màá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀yin tó yín ti burú lọ́rùn yín, gbogbo orí yín ti dàrú. Ó wá parọ́ pé ìgbà bí o. Ah, àwọn Fúlàní Ìlọrin, Fúlàní Ìlọrin, ta ló ṣe? Kí ló ṣe fún wọn? Kí ló ṣe? Sọ́n tó ṣe náà, ó ṣàmà ní tó ṣe, sọ́n tó ṣe pé kí ni tí mo ṣe rèé o, tó fi ń wá mi o, kí gbogbo àwọn èèyàn bẹ àwọn ẹ̀sẹ̀ kọ́ bẹ́ẹ̀ gbé wò pé ah, ohun tí wọn náà ṣe ikú púpọ̀ pàtó, lọ make apology fún wọn. Wàá dárọ̀, wàá fẹnu jáwáyà, wàá bú àwọn ẹlẹ́rìí, wàá bá àwọn olórúkọ jẹ́, wàá máa ní kọ́ngbà ẹ̀ o, kọ́ngbà ẹ̀ bò sọ̀rọ̀ jọ. Ó mọ̀ pé Ó mọ̀ pé defamation is a crime in law.
Wọ́n ṣe fídíò nísìnyí ǹjẹ́ o
Ó mọ̀ pé crime ni nínú òfin. Ó mọ̀ kó defame yẹn, kó borúkọ yàn jẹ́, ó borúkọ bàbá wọn bá a lọ́rin, ó ti bàbá wọn ti borúkọ wọn jẹ́, ọkọ̀ wọn kidnapper, former commissioner of police. Ó ti pọ̀ tí torí gbogbo tàwọn tó kù kàn mí, ó ti bàbá wọn bá a lọ́rin kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n lórí tó sọ. Ó pè wọ́n ní pé gbọ́n tó wí, mo dábàá sẹ́yìn dáadáa.
Gbogbo àbí a máa yẹ, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ lẹ́dúnkún ẹ sí o.
Ẹ Abẹ́sọ̀rọ̀ Ẹ ó dáná.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Gbogbo àwọn èèyàn ló ń pè mí, gbogbo àwọn èèyàn ló ń pè mí ná message mi nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n ní tún lépa mi, mo fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé jọ́sí.
Ọjí ẹgbẹ́ bá ṣe Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ẹ dákun, ẹ gbà mí o.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́ bọ́ ṣe jí ẹgbẹ́ ńjọ́ sí. Ta ló jí ẹgbẹ́ ńjọ́ sí? Sáwọn ọlọ́pàá ló wá jí ẹgbẹ́ ńjọ́ sí? Sọ́ba àlọ́ ló wá jí ẹgbẹ́ ńjọ́ sí? Sọ́lọ́pàá jí ẹgbẹ́ àbọ̀ arrest yẹ òun ọba tí wàá mú yín, ẹ̀ wá náà jí yín gbé. Ó pọ̀ ọlọ́pàá náà kidnapper. Má sọ̀rọ̀.
Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ Kwara State governor, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo sọ fáwọn o.
Fúlàní Ìlọrin.
Tó fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́.
Wọ́n ṣe jí mi gbé jọ́sí Ojoojúmọ́ ni mo ṣe fídíò nísìnyí ní ọgbà yóò mọ̀.
Wọ́n ṣe jí ẹgbẹ́ ńjọ́ sí. Máa ṣe, máa ṣe.
Ipò wọn wá mi, wọ́n lè pẹ̀lú mo fẹ́ jí mi gbé ni o.
Máa ṣe, máa ṣe, máa ṣe, máa ṣe.
Ìmọ̀ tí mo ṣe o.
Ìmọ̀ tí mo ṣe.
Ọ̀rẹ́ ló pè mí lọ́sùn lọ́sì. Ìyá tala lọ́hùn. Ah, wọ́n láwọn Fúlàní wo Ìlọrin wọ́n wọ.
Wọ́n wọ.
Wọ́n ṣe jí mi gbé jọ́sí lélẹ́yìí.
Wọ́n wọ àwọn tàlọ́wọ́ jẹ ọgbẹ́, àwọn tàlọ́wọ́ jẹ ọgbẹ́.
Wọ́n jí mi gbé Ìbàdàn.
Tá ń jẹ ọgbẹ́.
Wọ́n ṣe jí mi gbé.
Tó jí ọgbẹ́, tá ń jí ọgbẹ́, tá ń jí ọgbẹ́.
Tó jí mi gbé Ìbàdàn.
Tó jí ẹgbẹ́ Ìbàdàn, tó jí ẹgbẹ́ ẹgbọ́rọ̀.
Ẹ President Bọ́lá Ahmed Tinubu.
Nítorí tó ẹ pẹ́sẹ́ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe jí ẹgbẹ́ ẹgbẹ́, ó àlẹ́jì wọ́n jí òun gbé, wọ́n jí òun gbé, wọ́n jí òun gbé, aka àwọn ẹni tó jí òun gbé yá.
Gómìnà Ṣèyí Mákindé, ó lè kàn yín o.
Ó kọ́ wọn gbọ̀ngbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ó kàn yín o. Wọ́n jí mi gbé Ìbàdàn yín o.
Gbọ̀ngbọ̀ngbọ̀n ló kọ̀ wọ́n.
Tó gbé mi, tó dì mí bí iṣu.
Wọ́n jí ẹbí, tó jí ẹbí.
Tó tì mí lọ lọrin jọ́sí.
Wọ́n ti ẹ lọ lọrin, tó jí ẹgbẹ́.
Tó di lọrin.
Tó di lọrin.
Tí wọ́n lọ tọwọ́ mi bọ̀wé.
Tó tọ́ ẹ̀bọ̀wé lọ́wọ́ wájú ta ni? Wájú ọba àbí wájú ọlọ́pàá?
Nígbà tí ń bára bí ẹ̀wọ̀n mọ̀ tí bára mi.
Ṣé bàbá wa sẹ́nu túbú bàbá wa bá lọrin náà fi ẹ́ sìn àbí túbú ọlọ́pàá? Ta ló gbé ẹ tó náà jí ẹgbẹ́ ẹ? Wọ́n jí òun gbé ló wí, kò ná arrest òun. Ó ń pe ọlọ́pàá ní kidnapper. Tọ́lọ́pàá bá múrú ẹ wà náà, wọ́n jí ẹgbẹ́, kidnap ẹ. Òun náà pa àwọn ọlọ́pàá kidnapper kan jí ẹgbẹ́ ẹ̀yọ́ ọlọ́pàá. Ó ti pè yí kidnapper, ọ̀pẹ kidnap òun o. Tó sọ nìyẹn o, sọ̀rọ̀.
President Bọ́lá Ahmed Tinubu. Wọ́n pariwo báyìí o.
Wọ́n pariwo, wọ́n gbọ́.
Gómìnà Ṣèyí Mákindé.
Wọ́n gbọ́, wọ́n mutí lọ́wọ́.
Wọ́n pariwo.
Wọ́n mutí lọ́wọ́, mutí, wọ́n gbọ́.
Kábíyèsí Olúbàdàn.
Bàbá Olúbàdàn gbọ́, bàbá Olúbàdàn gbọ́.
Wọ́n lépa ẹ̀mí mi o.
Wọ́n lépa ẹ̀mí ẹ̀.
Ojúmọ́ ni mo ṣe fídíò tẹ́ ẹ̀ bá ti rí mọ́. Àwọn Fúlàní Ìlọrin ni o.
Wọ́n wá jẹ gbé.
Àwọn alákàkìtì Ìlọrin ni o.
Ẹ àwọn ni o.
Gómìnà Ṣèyí Mákindé.
Bàbá ń gbọ́.
Bàbá Olúbàdàn.
Wọ́n ń Wọ́n gbọ́.
Bàbá wa Ọ̀ọ̀ni. Ọ̀jájá.
Ọ̀jájá, Ọ̀jájá.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Àwọn mùsùlùmí fẹ́ dógún ẹ̀sìn lẹ́ni o.
Wọ́n fẹ́ dogun ẹ̀sìn lẹ̀ pọ̀ parọ́ mọ́ wọn.
Wọ́n aládé kiri.
O dì fẹ́ẹ̀mù wọn, wọ́n fẹ́ mú ẹ, o wá ń tọ̀nà ẹ̀, wọ́n fẹ́ dogun ẹ̀sìn lẹ̀. Ẹ wà bò sí o. O bà orúkọ wọn jẹ́, wọ́n fẹ́ arrest ẹ, o wá fẹ́ dogun ẹ̀sìn lẹ̀. Ẹ wà bò sí lẹ́nu onírọ́, ẹ wà bò sí. O ò sọ pé wọ́n lọ lọ dáná, wọ́n lọ fẹnu jáwáyà. O sọ tó ṣe, o wá lọ fẹ́ dogun ẹ̀sìn lẹ̀. Ẹ wo lọ́ tó ń pa.
Wọ́n ti gbé mi jọ́sí ni o. Nígbà wọ́n gbé mi jọ́sí.
Ọgbẹ.
Tí wọ́n fi yà jẹ mí.
Wọ́n fi àjẹ́.
Wọ́n lù mí lù mí lù mí lù mí.
Bẹ́ẹ̀ni.
Ojú mi ò ní dáadáa mọ́. Ó wà láti fi di sí.
Wọ́n rẹ̀ ti ẹ wo, ẹ wo, ẹ wo ee.
Wọ́n lọ gbé mi sáàdì àwọn ẹ̀kọ́.
Àwọn kùndárù.
Ìfẹsọ̀ tí mo kọ́ nù bẹ̀yẹn. Mi ò tí ì yẹjú sí.
Sallallahu alaihi wasallam.
Ẹsẹ̀ mi tí wọ́n fọ́.
Ìfẹsọ̀ ṣe o wá họ di ni àbọ̀ họ òun họ báyìí kẹ́ńgbẹ́yọ̀. Èwo ló mú ẹ? Ṣé òun họ di báyìí ni? Èwo ló mú ẹ? Ìfẹ́ tó kó mbẹ kò yẹ kó ti kó ẹ lọ́gbọ́n pé èèyàn kì í defame èèyàn. Wá ní defame òní ìfẹsọ̀ tó kó mbẹ, o sì rí yanjú ṣèbó defame wọn náà ṣe mú ẹ lọ́jọ́ kìíní àná? Àbí torí Islam náà ṣe mú ẹ? Ṣé torí Islam náà ṣe mú ẹ lọ́jọ́ kìíní àná? Torí Islam ọ̀ mú ẹ, torí Islam ṣe bó sun Kùránì, kò ṣe torí ẹ̀. Kò ṣe torí Islam, torí pé o parọ́ mọ́ wọn ni, o parọ́ mọ́ èèyàn ni. Àbọ̀bọ̀ parọ́ mọ́ wọn ni. Ah, o parọ́ mọ́ àwọn èèyàn, o wá ń twist ẹ̀. Ah, kíní kan, kíní kan, ìfẹsẹ̀ tó kó ń bẹ̀. Ah, kíní kan, ìfẹsẹ̀ wò lóko. Ah, mo ń bọ̀, má sọ̀rọ̀ ẹ lọ, kí n máa ráyè wò nǹkan tí mo wò lórí fóònù mi.
Wá kò tí wà láǹjì sí o, ṣùgbọ́n torí pé àṣẹ kankan bí nǹkan kò tẹ̀lé ẹ̀ jáde náà náà ṣe lépa ẹ̀mí mi kí o, ẹ̀mí mi wọ́n lépa o. Gbogbo ẹ̀yin jagunjagun ọmọkọ Yorùbá, Olóyè Sunday Igboho, ẹ̀yin ọmọkọ Yorùbá, mo mọ̀ pé gbogbo yìí mọ̀ pé o, mo mọ̀ pé tó ń gbé mi láwùjọ ẹ̀sìn lé ní.
Ta lọ́lọ́run jẹ́ sọ fún ẹ, kò o lè escape ẹ. Ọlọ́pàá ti fẹ́ mú ẹ, wọ́n máa mú ẹ. Àwọn ọlọ́pàá yẹn ń wá ẹ, wọ́n fẹ́ mú ẹ. Bóyá gan náà ní mú ẹ lẹ́nìí, má sùn lé mi ti já ẹ tán. Kí ni mo Wo.
Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, wọ́n ti lépa ẹ̀mí mi o.
Mo ti sọ ọmọ Yorùbá fún ẹ o. Mo ti ra jùlẹ̀ fún ẹ o. Tó bá wọn ẹ kó gbọ́, tó bá wọn kó bá gbọ́. Mo ti ra wọ ọmọ Yorùbá fún ẹ láàrin yẹn o. Mo ti já ẹ.
Gbogbo àwọn èèyàn pariwo pé àwọn Fúlàní Ìlọrin wọ́n wá mi o, wọ́n lépa ẹ̀mí mi o.
Ọlọ́pàá máa mú ẹ Àwọn ọlọ́pàá ló fẹ́ mú ẹ, ọlọ́pàá ló fẹ́ mú ẹ.
Látòrí former commissioner Ìlọrin nígbà kan obìnrin tó fi dórí emir
Former commissioner, ṣẹgbọ́. Àwọn ẹni tó fẹ́ àwọn ẹni tó náà wá kidnap òun nìyẹn ò tó wá jí òun gbé, ó ti ń ta wọ́n yá. Àwọn tá ló jẹ́ gbé.
Bàbá Òkúta Gidi.
Àwọn tó wá jẹ Àwọn tó wá jẹ Àwọn tó wá jẹ ẹgbẹ́ nìyẹn.
Sheikh Labibu. Bàbá Àlíyàgàn. Ẹ̀ Ali Fulani.
Alifulani.
Bí o ṣe parapọ̀ ń jọ́sí ni o.
Alifu. Alifulani, àwọn agídí ẹ. Àwọn Alifulani dàsó pé Alifulani náà wà mẹ́tọ́ wá gidi ẹ, bàbá ọba lọ́ní wà mẹ́tọ́ wá gidi ẹ, bàbá Òkúta Gidi wà mẹ́tọ́ wá gidi ẹ, Sheikh Labibu wà mẹ́tọ́ wá gidi ẹ, bàbá ọba lọ́ní wà mẹ́, former commissioner police náà wà mẹ́tọ́ wá gidi ẹ. O tún ti dáràn mi wọ́n pé ọ̀tọ̀ ní case yìí tó ní tó fi ń wá ẹ. Wàláì, mo ń bi Dr. Alifulani láàárọ̀ yìí, wọ́n làwọn ọmọ pàwọn tiẹ̀ mọ́ pa tó gbogbo tó wí, àwọn ọmọ pa ẹ̀ nípa títí yìí tó fẹ́ mú yìí ni o, tó fẹ́ mú yìí, wọ́n làwọn ọmọ pa ẹ̀ pàwọn tiẹ̀ mọ̀. Wọ́n bí mi pé nígbà tẹ́mi tí mo play ẹ̀ fún, tí mo sẹ́rẹ̀ Dr. Alifulani, Dr. Alifulani pàwọn tiẹ̀ wọ́n àwọn ọmọ tó fẹ́ arrest. Wàláì tàláì, kò ní da fún nírọ̀. Dr. Alifulani sọ fún mi láàárọ̀ yìí pàwọn ọmọ tó fẹ́ arrest, àwọn ọmọ pa ẹ̀. Ṣẹ́gẹ́tì wàá wòrán fúnra ẹ̀, o tún wá fún pé o wá parọ́ mọ́ Dr. Alifulani. Dr. Alifulani kò tún wá bínú pa, ah, èmi wá jẹ́ ẹgbẹ́, òun pè mí kidnapper, ó pe bàbá ọba lọ́rí, ó pe bàbá wa ọba lọ́rí, ó pe wọ́n kidnapper. Àbọ̀bọ̀ pé tó sọ nìyẹn, ń tó sọ nìyẹn. Ó mọ̀ pé ó ti dáràn mí, ọ̀ràn míì lélẹ́yìí sórí case tó ní pẹ̀lú àwọn ẹni tó fẹ́ mú ẹ ọ̀tọ̀, eléyìí tó tún dá fresh case ni. Òun dáràn mọ́ràn, òun dáràn mọ́ràn. Ah, ta lọ lọ́wọ́ tó ti dáràn mọ́ràn, ọ̀dọ́ràn mọ́ràn lélẹ̀. Ó ṣe ẹkù tọ́tọ́tọ́tọ́tọ́ jẹ́bẹ̀ẹ́ dàgbà sẹ́yìn, mo gbádùn bẹ́ẹ̀ tọ́tọ́tọ́tọ́tọ́ yá.
Tọ́wọ́ tọ́wọ́ mi bàbá tipátipá. Ìmọ̀ tí mo ṣe tán lè pẹ̀lú mi kí o.
Ẹ tọ́tọ́tọ́tọ́tọ́, mọ̀ bọ̀ mọ̀ bọ̀.
Ẹ̀yin ládéládé.
Lọ́lọ́lọ́, mọ̀ bọ̀, tọ́tọ́tọ́tọ́, mo fẹ́ gbọ́.
Tọ́wọ́ gidi ní Ìbàdàn. Tọ́jú bí lọ́ọ̀rí tán ni mo tọwọ́ bọ̀wé.
Tó tọ́ bọ̀wé. Ta lọ lọ́hùn, ó dárọ̀ tán, ó wá stamara, ó wá kálólò tọ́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 . Ẹ̀yin tẹ́ máa mix kan, ẹ bá ta ọlọ́run mix ẹ jọ tọ́ lọ, ẹ bá mix ẹ, gbogbo ẹ máa gbádùn ẹ lórí.
Parapọ̀ ń jọ́sí ni o.
Tọ́tọ́tọ́tọ́, mo fẹ́ kọ́ gbọ́.
Tọ́wọ́ gidi ní Ìbàdàn.
Ẹ̀hẹ́, ó yá.
Tọ́jú bí lọ́ọ̀rí tán ni mo tọwọ́ bọ̀wé.
Tọ́tọ́tọ́. Ta lọ lọ́hùn, ta lọ lọ́hùn, àwọn ọ̀rọ̀ ẹ máa ń fọ́ ní sí gbogbo èèyàn tó bá bẹ̀rẹ̀ kìkì sórí eléyìí. Ńgbà tó ti ní pọ́lọ́pàá ń wá ẹ, ìwọ gan ó yẹ kó bend your statement, ó yẹ kó máa bend statement yẹn ni. Àwọn ọ̀rọ̀ míì tó ń sọ, ó ń parọ́, ó ti parọ́ mọ́ wọn sí náà, àwọn tó parọ́ mọ́ sí ò ní gbà ẹ, wà láwọn ò ní gbà again. Ó yẹ kó tó parọ́ mọ́ wọn. Ah, ooo, ó tún ti parọ́ mọ́ àwọn èèyàn sí, wọn ò ní gbà. Ah, bàbá wa kíní kan kìnìkan kan ní gbà, kò sẹ́ tó lè. Àwọn eléyìí sì tún ti bínú, wọ́n tún ti bínú pé ah, ó ti parọ́ mọ́ wọn ẹ, wàláhì, wọ́n bí wọn nú bó ṣe wà yẹn, tó ti bá wọn yẹn nípa ó parọ́ mọ́ wọn pé àwọn wá jẹ́ ẹgbẹ́ àwọn onígbà o, tó tún ti rọrùn mi tó tún dá sílẹ̀ lọ́rùn. Ó mọ bó ṣe lè gbà, kí ló papọ̀ àwọn tó fẹ́ arrest yẹ gbà, kí ni mo ṣe fún wọn? Ẹ bá mi pé àwọn tó bá fẹ́ arrest mi o, ó lè jẹ́ pé àwọn fresh èèyàn ló ṣẹ̀ náà. Wàláì, káfíńtì Fúlàní òfin mọ̀ báyìí, ó lójú ẹni tó máa mú àwọn tó tún fẹ́ mú ẹ fún case mi tó tún dá, bí o tún ti pa àwọn ẹlòmíì, bí o tún ti dìfẹ́ àwọn ẹlòmíì tó ń bínú bí àwọn ẹni fẹ́ mú ẹ. Ẹ ìwọ dẹ̀ ló ń sọ̀rọ̀ tó stop ọ̀rọ̀ máa pa ọ̀rọ̀ máa wọ̀nyàn máa ṣe bálábùrù tó ń ṣe. Ẹ gbọ́ fúnra ẹ.
Fúlàní bí o ṣe parapọ̀ ń jọ́sí ni o.
Pé
Tọ́wọ́ gidi ní Ìbàdàn.
Wọ́n gidi ẹ̀.
Tọ́jú bí lọ́ọ̀rí tán ni mo tọwọ́ bọ̀wé.
Wọ́n ní mo tọ́ bọ̀wé.
Ìmọ̀ tí mo ṣe tán lé.
Alọ́lọ́ ọlọ́wọ́ akọ ẹ̀yọ́nú ẹ̀ sórí tí bá ń wo ọ̀rọ̀ ẹgbàá máa kọ́ kú sẹ́ni gbàgbọ́ ọ̀bọ ìfọ́ ní fọ́ ní ìbàjẹ́ sí. Tọ́tọ́tọ́tọ́tọ́tọ́ sórí eléyìí tó já yìí, ó ju ìtò ọ̀rọ̀ eléyìí tó kidnapper tó ti pè yán kidnapper yẹn, wọ́n wá kidnap ẹ yẹn, kò adájọ́ ń tá adájọ́ bá wọ́n máa gbé case pé, but this guy allegedly, publicly, ó pè wá ní kidnapper, ẹ bá wa bí ó náà wá jóun gbé, ó tán, gbogbo ẹjọ́ tó kù, kò sẹ́jọ́ kankan mọ́. Ẹ ọ̀rọ̀ ńlá nìyí tó dá yìí o, tó bá mọ̀ eléyìí ju tó ń wá ẹ wá fún tí mi ò mọ̀ tó wá ẹ eléyìí, mo nígbàgbọ́ pé ó máa ju tó ń wá wọn tó fẹ́ mú ẹ fún, mo nígbàgbọ́ pé ó máa jù lọ torí pé ó ti pè wọ́n kidnapper nílé ẹjọ́. Gbogbo àwọn tó dárúkọ yìí tó bá gbé ẹ dé gbájú adájọ́ pé òun náà wá jí ẹgbẹ́, nígbà wo náà jí ẹgbẹ́? Ẹ̀mí ò mí ní bẹ́ẹ̀, wọ́n wá arrest mi ní n tó sọ̀rì, ó sọ pé wọ́n wá jí ẹgbẹ́, wọ́n kidnap ẹ, n tó sọ̀rì láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ gbọ́ fídíò tá ti download sọ́wọ́ ta lọ lọ́hùn, ó wà lọ́wọ́ wà, gbọ́ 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 fúnra ẹ̀, gbọ́ tuntun gbọ́.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o. Àwọn Fúlàní Ìlọrin Wọ́n ti fẹ́ sọ lẹ́yìn ẹ̀ sí o.
The program. I'm coming.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ẹ ṣàánú mi o.
Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí.
Ẹ gbà mí o.
Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí lọ́ message mi.
Pé
Nípa àwọn Fúlàní Ìlọrin, wọ́n lé tó lé pẹ̀lú mi, fẹ́ jí mi gbé, fẹ́ jí mi gbé jọ́sí. Ẹ dákun, ẹ gbà mí o.
Ìwọ náà gbọ́rọ̀.
Ọ̀yọ́ State.
Wọ́n fẹ́ wá jí ẹgbẹ́, bọ́n ṣe jí ẹgbẹ́ níjọ́sí. Mo ń ṣe program lọ́wọ́, kí ló ṣẹlẹ̀? Kò gbé Khalidi wá. Ah, ó lè gbé Khalidi wá, máa disturb save your soul. Baby boy, ah, ẹgbọ́n ọmọ kó ń bí mo ń ṣe program. Ẹ gbà mí o. Ẹ ọmọ mi nìyẹn o.
Ọmọ mi tí mo bí ní ọyẹ pọ̀ oṣù 6. Alhamdulillahi. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Èèyàn kí ló ṣe àwọn ìtàn pariwo? Ẹ gbà mí o. Ó ti pè wọ́n kidnapper. Ó ti pè wọ́n kidnapper báyìí. Táwọn ẹ bá tó wá ní ẹ bá wa mú ilé ẹjọ́ máa bẹ̀rẹ̀ pé sọ kidnap ẹ, wọ́n kidnap ẹ. Ń tó sọ pa wọn yẹn, ọ̀ràn ńlá ni. Táwọn ẹ bá fẹ́ mú ẹ, tó bá pọ́ all smart ní bọ́ yẹn ṣe case, wọn ò ní mú ẹ papọ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo fẹ́ mú ẹ pọ̀, wọ́n máa mú ẹ individually. Bàbá wọ́n bá lọ ní máa bá ẹ fà pé òpó àwọn kidnapper. Former commissioner police, wọ́n máa já mú ẹ pé òpó àwọn kidnapper. Case ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀rọ̀ pé wọ́n ti ń ṣe é bìkan, no, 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 ó pè mí kidnapper. Àwọn tó kó mi mọ́ yẹn, mi ò mọ̀ pa gbogbo tó ń ṣe, ìmọ̀ pa ẹ̀. Àfa Dr. Alifulani, wọ́n dẹ́ mú. Sheikh Labibu, wọ́n bẹ́ mú àbí wọ́n dẹ́ mú. Àfa wàlí àgọ̀, wọ́n dẹ́ mú. Àfa òkúta gidi, wọ́n dẹ́ mú. Gbogbo wọn máa dẹ́ mú lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n máa ń fa ìlọ́tún, wọ́n ṣe gbé lọ sí kóòtù ilé, wọ́n máa gbé lọ sílé, gbé lọ sílé. Ẹ̀mí àfẹ́ bọ́ ta lọ lọ́hùn. Kí ló dé tó fi ń fárú? Wọ́n mọ̀ pé Ọlọ́run ní Ọlọ́run ló ń bú, òun bú Ọlọ́run. Ọlọ́run òun kọ́ ló máa dojú ìjà kọ ẹ. Àwọn èèyàn ara yín náà ló máa dàkọ ẹ, wọ́n máa ṣèṣọ́ lọ́dọ̀ tiwọn. Ààrẹ ló ń ṣẹlẹ̀ yìí. Ó wá sákiri pé ẹgbàá mi ó, ẹgbàá mi ó, ẹgbàá mi ó. Ó ti challenge ọlọ́pàá. Ta lọ́lọ́run ẹ̀, ta lọ́lọ́run? Ṣé Ṣàngó ni àbógun gbòògùn kó gbà ẹ́ lẹ̀ lọ́jọ́ kìíní àná? Gbogbo àwọn aláwo, àwọn ẹlẹ́bọ tó ń pariwo pé ah, ibi báyìí a máa lasẹ̀ mọ́lẹ̀ báyìí, a máa lasẹ̀ mọ́lẹ̀, wọ́n máa túlẹ̀ ibi tó wà ní. Wọn ò rí ẹgbàá lẹ̀ o. Dèní wọn rí ẹgbàá lẹ̀ o. Àwọn yẹn ò rí ẹgbàá lẹ̀ o. Sáwọn yẹn náà ló tún wáyé agitate fún. O tún ti kó sọ́wọ́ wọn báyìí, tún wòrán ń bọ̀.
Gbogbo abiyamọ ayé, ẹ dákun, ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
Ẹ gbà mí o.
President Bọ́lá Ahmed Tinubu, ẹ gbà mí o. Àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dógún ẹ̀ sí o. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Gbogbo àwọn ẹ̀ ló ń pè mí, gbogbo àwọn ẹ̀ ló ń pè mí.
Wo jẹ́ Jẹ́ ń já ẹ̀tọ́, jẹ́ ń já ẹ̀tọ́.
Message mi.
Ta lọ́lọ́? Jẹ́ ń já ẹ̀tọ́. Wàláì, Dr. Alifulani máa arrest yẹ confirm nítorí wọ́n ti bínú bọ́lá rẹ̀ yìí. Wá ìwọ ní burúkú ọdún ọ̀bọ̀n yìí parọ́ mọ́ mi. Mo já ẹ̀tọ́ ni o. Wàláì tàláì, Dr. Alifulani máa arrest yẹ lórí pò pé wọ́n kidnapper. Ó tán, mo já ẹ̀tọ́ lórí yẹn ni o.
Ipa àwọn Fúlàní Ìlọrin, wọ́n ti fẹ́ pàdé mi, wọ́n fẹ́ jí mi gbé, jí mi gbé jọ́sí.
Bó ṣe jí ẹgbẹ́.
Ẹ dákun, ẹ gbà mí o.
Bó ṣe jí ẹgbẹ́.
Ọ̀yọ́ State Governor, Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà mí o.
Kó gbà ẹ. Kó gbà ẹ. Kárí ọmọ mi Nágéṣekù.
Ẹ Kwara State Governor, ẹ gbà mí o. Ìmọ̀ táwọn Fúlàní Ìlọrin tí wọ́n ní mo ṣe fáwọn o.
Nágéṣekù.
Wọ́n fẹ́ jí mi gbé.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́.
Wọ́n ṣe jí mi gbé jọ́sí o.
Wọ́n jí ẹgbẹ́, wọ́n jí ẹgbẹ́.
Ojoojúmọ́ ni mo ṣe fídíò ní ìsìn ìjọba yóò mọ̀.
Mọ̀ ṣe Mọ̀ ṣe, mọ̀ ṣe, mọ̀ ṣe.
Nítorí wọ́n wá mi, wọ́n lé pẹ̀lú ìmọ̀ fẹ́ jí mi gbé ni o.
Wọ́n fẹ́ jí ẹgbẹ́, bó ṣe jí ẹgbẹ́ lọ́jọ́ sí.
Ìmọ̀ tí mo ṣe o.
Ó mọ̀ tó ṣe o.
Ọ̀rẹ́ ló pè mí lọ́sùn lọ́sì.
Ọba.
Ta lọ́lọ́run? Wọ́n wá Fúlàní wo Ìlọrin, wọ́n wọ.
Wọ́n tún wọ́.
Wọ́n ṣe jí mi gbé jọ́sí lélẹ́yìí o.
Wọ́n wọ̀, wọ́n wọ̀.
Táwa jí mi gbé ń Bàdàn.
Wọ́n jọ gbé.
Wọ́n ṣe jí mi gbé Wọ́n jí mi gbé ń Bàdàn.
Wọ́n jọ gbé. Wọ́n jọ gbé o.
Mọ ẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà Ṣèyí Mákindé, ó lè kàn yín o.
Ó kọ̀ wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ló yẹ.
Ó kàn yín o.
Ó kọ̀ Ó kọ̀ wọ́n, ó kọ̀ wọ́n.
Ó wá jí mi gbé Ìbàdàn ni o. Tẹ́ gbé mi, tẹ́ jí mi bí iṣu.
Bí iṣu.
Tẹ́ tì mí lọ lọrin jọ́sí.
Ìlọrin Àfọ̀njá.
Tẹ́ dé lọrin tí wọ́n lọ tọwọ́ mi bọ̀wé.
Wọ́n tọ́ ẹ̀bọ̀wé, àwọn náà jí ẹgbẹ́.
Nígbà tí n bàrà bí ẹwọn mọ̀ tí bára mi.
Ee, tó ṣe nínú mọ́dàlá.
President Bọ́lá Ahmed Tinubu, mo pariwo báyìí o.
Àbọ̀kẹ́ Òkè kúra.
Gómìnà Ṣèyí Mákindé, mo ń pariwo.
Ee. Bẹ́ẹ̀ni, ló pariwo.
Kábíyèsí Olúbàdàn.
Ó pariwo.
Wọ́n lépa ẹ̀mí mi o.
Wọ́n lé.
Ojú ìmọ̀ sí fídíò tẹ́ ẹ̀ ti rí mọ́.
Àwọn náà jí ẹgbẹ́.
Àwọn Fúlàní Ìlọrin ni o.
Wọ́n jí ẹgbẹ́.
Àwọn alákàkìtì Ìlọrin ni o.
Wọ́n jí ẹgbẹ́.
Gómìnà Ṣèyí Mákindé.
Bàbá wa ń gbọ́.
Bàbá Olúbàdàn. Bàbá wa Ọ̀ọ̀ni Ọ̀jájá.
Ọ̀jájá rìṣà.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ń gbọ́ ẹ, wọ́n Wọ́n fẹ́ dálẹ̀ ni, wọ́n fẹ́ dálẹ̀.
Àwọn mùsùlùmí fẹ́ dúpọ̀ ẹ̀ sílẹ̀ ni o. Wọ́n ti lé àwọn aládé kiri o.
Wọ́n lé àwọn aládé kiri. Ó fẹnu Ó fẹnu Ó fẹnu já wáyà.
Wọ́n ti gbẹmí jọ́sí ni o. Nígbà wọn gbẹmí jọ́sí. Wọ́n fìyà jẹ mí.
Wá ń bí gbogbo àwọn tó kálẹ̀ àti bàbá Bọ́lá Tinubu ò ní gbà ẹ́ lẹ̀. Gbogbo àwọn tó kálẹ̀, wọn ò ní pa láì, wọn ò ní gbẹ̀lẹ̀, wọn ò ní dásì. Ọ̀tẹ̀ ní ẹni níjọba lórí pé tó gbọ́ pariwo bàbá Tinubu ẹgbà wálẹ̀ o. Ìyá lápẹ̀jù, ìyá kẹsẹ̀tì tó tún gba Haúsá, ó tún sọ Haúsá. Bàbá tí ó pariwo, kí ló polówó president bàbá Buhari Nageseku ìní àbíkílọ́gbẹ̀ ní Alimọ̀ mekesẹ́ẹ̀tì alájọ, ó tún sọ Haúsá, alájọ ní Ṣàngó kíní kan, òun ti gbàjọ ní Ṣàngó kíní kan, dàálà Saheed Shittu akadìtì ọ̀nà kíní kan kíní kan kíní kan mẹfìtì náà ni ó ṣàṣọ gbogbo Haúsá mi, gbogbo Haúsá, ó ṣàṣọ gbogbo yamayama tó fẹ́ sọ pé kọ́ bọ̀ wọn àrẹ́sì wọn o, wọ́n fa wàhálà o yé. Nígbà tó pa gbogbo ariwo ẹ̀, àwọn èèyàn máa fi tàyè báyìí pé ẹ pé pàkẹ́kẹ́ mẹ́bàá rẹ̀ yẹ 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 dáa bẹ̀rẹ̀ ma dáa bẹ̀rẹ̀ ma mẹkẹ́rìà ni wọnà káyì mẹkẹ́rìà ni káyì wọnà mama na mama mama ah da mama mẹkẹ́rìà ni wọ́n ní onírọ̀ ni báyìí kó gbé wèrè yẹn lọ. Wọ́n pariwo tó bàbá Bọ́lá Tinubu jẹ́ Yorùbá, bàbá Bọ́lá Tinubu, president Bọ́lá Tinubu, bàbá Tinubu á dá sọ̀rọ̀ ẹ̀, wọ́n á dá sí ẹjọ́ tó wà wájú bàbá wájú ti ó ju ẹjọ́ ta lọ lọ́hùn mélòó la rẹ̀. Bàbá Olúbàdàn kò ní tiẹ̀ rò kátó aṣọ gọ́fìnà Ṣèyí Mákindé, chairman local government àdúgbò ẹ̀ ò ní tiẹ̀ rò ta lọ lọ́hùn tó gbọ́, torí pé chairman local government àdúgbò ẹ̀ wọn bí dà kò lè gbà ẹ̀ lẹ̀ kọ́ lórí ọ̀rọ̀ tó dá dìfẹ́mù. Ilé ẹjọ́ wa ń pè ẹ̀ wá ní kinní kan òun wọn lè gbẹ̀lẹ̀. Ọlọ́run nìkan ló lè gbẹ̀lẹ̀, Ọlọ́run nìkan ló lè gbẹ̀lẹ̀. Ọlọ́run bàtà máa ń tán lé mi kiri, mi ò lẹ́yìn tí mo pariwo Ọlọ́run jọ ṣàánú mi, jọ ṣàánú mi, Ọlọ́run jọ, Ọlọ́run mo sunkún sí, mo rẹ̀ ń bẹ àwọn tí mo ṣẹ̀, mo ń bẹ̀ wọ́n ni gbogbo àwọn tí mo ṣẹ̀, mo ń bẹ̀ pẹ́jọ, ẹ foríjì mi, ẹ má bínú, ibi tí mo ti dìfẹ́ mu yín, ẹ foríjì mi o. Ìwọ wa tún wá ń pè wọ́n kidnapper. Ah, Ọkàn yẹ ò ní balẹ̀. Wo gbọ́n tó wí, ó tẹ mọ̀ràn tó dá.
Ìlú mi, ìlú mi, ìlú mi, ojú mi ò yẹ dáadáa mọ́.
Kò ríran, kò ríran, ọ̀dẹ̀ gbá mọ́tò, ọ̀dẹ̀ gbá mọ́tò.
Wọ́n lọ gbé sáàdì àwọn ẹ̀kọ́.
Àwọn kìndárù.
Ìfẹsẹ̀ tí mo kọ́nu bẹ̀yẹ, mi ò tí ì yẹjú nìsín.
Ò rí yanjú, ò rí yanjú.
Ẹsẹ̀ mi tí wọ́n fọ́.
Wọ́n fọ́.
Kò tí balance sí o, ṣùgbọ́n tó bá ṣe kankan.
Kò ì balance, kò ì balance.
Tí ìkẹ́kọ̀ọ́ tẹ̀yẹ jáde lọ́nà tuntun lè pa ẹ̀mí mi kí o, ẹ̀mí mi wọ́n lè pa o.
Wọ́n lè pa ẹ̀mí ẹ̀.
Gbogbo ẹ̀yin jagunjagun ọmọkọ Yorùbá.
Gbogbo àwọn jagunjagun.
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho.
Ẹ̀yin ọmọkọ Yorùbá.
Ọmọkọ Yorùbá, ṣé mi ní sùúrù, ṣé ọmọ àlè Yorùbá lèmi tó pé fẹ́ lọ fẹ́ Fúlàní Ìlọrin?
Mọ̀ pé
Ṣé ọmọ àlè Yorùbá ni mí? Jábí tán, ṣé ọmọ àlè Yorùbá lèmi? Gbogbo èèyàn ọmọkọ Yorùbá, Olóyè Sunday Igboho, mo mọ̀ pé ẹ̀sìn lé ni tẹ́ bá wà lé ẹ̀sìn wá gbà mí lẹ̀ lókè kúra. Ṣé Sunday Igboho máa dọ̀fẹ́ wọnú òkè kúra nu prison, wọn wá yọ jáde. Ṣé Sunday Igboho àwọn support ọ̀ràn tó dápò parọ́ mọ́ yàn, ó ń ṣèkébu tó bá ń ṣèkébu. Even gbà èmi tí mo close mọ́ wọn gan, gbogbo mi máa ṣe ń bú èbú ṣe Sunday Igboho àbáṣà ìdè ó ń gbọ́rọ̀ àní òfin bíbù ilẹ̀ wà láìtọ́ ọba sọ bẹ́ẹ̀ fún mi kọ́lọ́ jẹ̀mí yà. Wọ́n máa sọ pé ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bú èbú, ó ń bú wọn yé bọ́ àwọn bíbù ìwọ̀n ni ó fún wọn lẹ̀. Wọ́n kọ́ lọ́wọ́ náà, ṣé wọn ìwọ ló fẹ́ ṣèdájọ́ wọn ni fi wọ́n lẹ̀? Ṣe Sunday Igboho máa ń wọ́n mi, ó máa ń sọ fún mi, wọ́n máa ń bá mi wípé kí n má ṣe kéèbù pẹ̀lú àwọn pípé wọn, kí fún wọn lẹ̀. Ìwọ máa ṣe kéèbù, wa máa bú wọn lọ, wa máa parọ́ mọ́ wọn, o tún wá ti pọ̀ wọn kidnapper ǹsìn, ta ló wá fẹ́ gbẹ̀lẹ̀? O ti dáràn ńlá.
Gbogbo yìí mọ̀ pé o.
Ẹ.
Mo tó bá gbé mi láwùkọ́ ẹ̀sìn lé ní. Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, wọ́n ti lé pẹ̀mí mi o.
Wọ́n lè pọ̀ ẹ̀bí ẹ̀ o.
Wọ́n gbogbo àwọn ẹ̀ ló ń pariwo pé àwọn Fúlàní Ìlọrin.
Àwọn Fúlàní lọ yìí.
Wọ́n lẹ́wọ́ ni o, wọ́n lé pẹ̀mí mi o.
Ìbà Gani Adams wọ́n gbẹ̀lẹ̀.
Gbogbo wọn o.
O lè gbẹ̀lẹ̀.
Látọ̀rí former commissioner Ìlọrin nígbà kan obìnrin.
Former commissioner, Àwọn tó lè pẹ̀mí ẹ̀ nìyẹn.
Tóbi lórí Emir Ìlú Ìlọrin.
Ẹ̀mí àlú lọ ní.
Òkúta Gidi.
Òkúta Gidi.
Sheikh Labibu.
Sheikh Labibu.
Bàbá Àlí Àgàn.
Bàbá Àlí Àgàn.
Ali Fulani.
Àrí Fúlàní, ó jẹ́ ọ̀mẹ́fà.
Bí ogun ṣe parapọ̀ ń jẹ́ sí ni o.
Wọ́n parapọ̀.
Tọ́wọ́ gidi nìbàdàn.
Wọ́n gidi ẹ̀.
Tọ́wọ́ lọ́rin tán ni mo tọwọ́ bọ̀ wò.
Wọ́n gidi ẹ̀.
Ìmọ̀ tí mo ṣe tán lè pẹ̀lú mi kí o. Ìmọ̀ tí mo ṣe tán lè pẹ̀lú ẹ̀yin ládéládé.
Ládéládé.
Ẹ̀yin lóyè lóyè.
Lóyè.
Ẹ̀yin kábíyèsí kábíyèsí.
Kábíyèsí kábíyèsí.
Wọ́n ní mi lára o. Wọ́n bá WhatsApp mi, wọ́n message mi o.
Wọ́n ní mi lára.
Ìmọ̀ tí mo ṣe o. Wọ́n lè pẹ̀lú mi o. Ẹ má jẹ́ wọ́n pẹ̀lú mi o.
Wọ́n nígbà mi rẹ o.
Tẹ́ ẹ bá ti rí mi.
Hello.
Àbẹ́ wá mi tiẹ̀ rí mi. Àwọn Fúlàní Ìlọrin, àwọn alákatá tí mùsùlùmí ló ń pè mí o.
Àwọn alákatakítí.
Wọ́n lè pẹ̀lú mi, àwọn ló pè mí o.
Wọ́n lé pẹ̀mí rẹ.
Ọmọ mi pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Àwọn kìnìún wọ́n dogun ẹ̀sìn lẹ́ o.
Wọ́n dogun ẹ̀sìn lẹ̀.
Àwọn obìnrin yẹn kan jagun o.
Wọ́n bí wọ́n bí tọ́ba ó ní pé àwọn kìíní wọ́n dogun ẹ̀ sílẹ̀.
Àwọn obìnrin yẹn kan.
Mélòó lára ẹ̀ ta ló fẹ́ bájà? Mélòó lára yín tẹ́ fẹ́ jà? Mélòó tọ́ba tẹ̀ lọ́fẹ́ àwọn kìíní wọ́n dogun ẹ̀ sílẹ̀, bọ́lá fẹ́ dogun ẹ̀ sílẹ̀ yóò bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ mọ́ yàn rí. Bẹ́ẹ̀ yẹn lẹ́bọ̀ ṣe máa ń parọ́ rí. Àwọn fẹ́ dogun ẹ̀ sílẹ̀ ni ó, wọ́n fẹ́ dogun ẹ̀ sílẹ̀ ni òun parọ́ mọ́ wọn, wọ́n fẹ́ dogun ẹ̀ sílẹ̀. Ogun ẹ̀ sí wèrè wọ́n fẹ́ dalẹ̀. I'm on the program. Ah, àwọn yìí fún mi wàhálà. Ẹ wẹ́lẹ̀ bá mi lọ́jọ́. What? I'm on the live program, please. I'm coming. Okay. Ẹ tó bá láwọn kéèké wàhálà ni wọn. Ẹ fún yẹn wàhálà bí bẹ́ẹ̀. Kọ́ bá mi sọ, wọ́n mọ́tò wọn sí ilé tí wọ́n. Okay. Ṣé o gbọ́? Òun fẹnu já wáyà, òun parọ́ mọ́ àwọn èèyàn. Eléyìí tó ṣe yín sìn, kò sẹ́ni tó lè gbà ẹ́ lẹ̀. Ṣé o ti gbọ́ ta lọ? Kò sọ, kò tí Kò sóńtọ̀ tó lè gbà ẹ́ lẹ̀.
Ẹ̀yìn kan fa wàhálà o. Àwọn obìnrin yẹn kan fa wàhálà o.
Oní òbí àwọn kan fọ wàhálà bọ̀ tó ń fẹ́ òun parọ́ mọ́ wọn. Eléyìí tó ṣe yín sìn, ọmọ kò ti fa wàhálà. Ọkùnrin ní balẹ̀. Dókítà Fúlàní máa mú ẹ, ọba àlọ́rin máa mú ẹ, Òkúta Gidi máa mú ẹ, Abálábí máa mú ẹ, bàbá ìdí àgọ́ máa mú ẹ, ọmọ commissioner police máa mú ẹ. Ó tún ti dáràn mi. Tàbá lọ́wọ́.
Lè pẹ̀mí mi o.
Wọ́n lé.
Ìmọ̀ tí mo ṣe o.
Ó mọ tó ṣe, eléyìí tó ṣe yìí.
Ìmọ̀ tí mo ṣe pé nípa pẹ̀lú láyà lọ́kùn tí wọ́n lé o.
Wọ́n lé pẹ̀mí ẹ, wọ́n lé.
Gbogbo ẹ̀yin ládéládé.
Wọ́n lé.
Gbogbo ẹ̀yin lóyè lóyè.
Wọ́n á ní pé o tún wá sọ pé tọ́ bá ń wá ẹ, tọ́ bá àwọn èèyàn yẹn nìkan lọ mú o. N tó sọ nìyẹn, ẹ̀gbọ́n tó wí.
Ẹ̀yin lóko lóko.
Àwọn Yé má jìyà gbé.
Wọ́n ti fi yálà ọkọ̀ jẹ mí gbé o. Wọ́n fi yà jẹ mí gbé o.
Má jìyà gbé.
Èmi mo tí mo náà àbí sí wọ́n fi jẹ mí gbé o.
Ó yé mi lẹ́nu bí àṣà.
Bí yẹn lè ṣe ní jẹ mí gbé mo ṣe pé gbogbo ẹ̀yin ládéládé o.
Má pè wọn, má pè wọn.
Mo pe gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí onílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Yo, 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 listen up. I can make any song with your voice, y'all feel me? Just record your voice, alright? I'ma take care of the rest, homie.
Báwo ni bẹ́ẹ̀ skip kìíní yìí sí báyìí náà? Kí ló ṣe yìí náà? Mi ò rí skip, ẹgbàá mi o. Ẹ̀hẹ̀, mo ti rí skip.
Ẹ kábíyèsí Ọ̀nìṣà, kábíyèsí Olúbàdàn, kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Ọba Màkàmá, gbogbo yín mọ̀ pé o.
Màkàmá.
Gbogbo ẹ̀yin ọmọkọ Yorùbá.
Gbogbo ọmọkọ.
Ẹ̀yin ọmọ káàró òjìrè tòótọ́.
Ẹbí ṣe ní sùúrù, sọmọ àlè Yorùbá lèmi. Ṣe fídíò kan tó pọ̀ mọ́ àlè Yorùbá ní ọ̀ṣọ́ original tó ẹ̀rẹ̀ fẹ́rẹ̀ fẹ́ Fúlàní. Ọmọ àlè Yorùbá ní ọ̀sẹ̀ ìṣì tù tó ẹ̀rẹ̀ fẹ́rẹ̀ fẹ́ Fúlàní. Sọ bẹ́ẹ̀ kí n gbọ́ lẹ́nu ẹ̀.
Yín mọ̀ pé o. Ìkẹ́kọ̀ọ́ ìyẹlẹ̀ tó gbọ́dọ̀ jẹ́ mí gbé o. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe mí o. Tẹ́ ẹ bá yọ mi tí ìkẹ́ bá ṣe mí. Àwọn tó wá gbé mi jọ́ sílẹ̀ àwọn ni ẹ pé o.
Ṣùgbọ́n lásìkò pé olùtọ́ bá ti wá ẹ, àwọn ẹ tó onípò tó bá ti ń wá ẹ, tó bá ti di, tó bá ti mú ààrẹ tó ààrẹ sí àwọn ẹni kọ́ lọ mú àwọn ẹni kọ́. Lásìkò tí kò bá ṣe é sìn, àwọn ẹni kọ́ mú. Òpàrọ̀ tó ṣe mọ́ wọn, ń tó ṣe òǹparọ̀ mọ́ wọn.
Látàrí ẹ tí wọ́n parapọ̀ wá pé o.
Ọmọ àlè Yorùbá lè mi.
Ìyẹlẹ̀ tó gbọ́dọ̀ jẹ́ mí gbé o.
Kò gbọ́dọ̀ jẹ́ Ikọ́ kò gbọ́dọ̀ ṣe.
Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe mí o. Tẹ́ ẹ bá yọ mi tí ìkẹ́ bá ṣe mí. Àwọn tó wá gbé mi jọ́ sílẹ̀ àwọn ni ẹ pé o.
Ṣùgbọ́n
Látàrí
ní sùúrù, ní sùúrù. Onípò tó bá tún wá tún ti jí ẹgbẹ́, tó bá tún ti jí ẹgbẹ́, àwọn ẹni tó máa lọ mú nìyẹn. Wá ká wọn. Ṣùgbọ́n Ọba Ìlú Ìlọrin.
Alúlọrin. Former
Commissioner police.
Former commissioner of police obìnrin yẹn.
Ṣẹgbọ́, ó di méjì.
Sheikh Labibu.
Àfàlà bíbá gbàgídí, Òkúta Gidi.
Ali Fulani.
Alifulani.
Gbogbo àwọn tí wọ́n parapọ̀ wá jí mi gbẹ́njọ́ sínú o.
Ṣẹgbọ́.
Mo ń parọ́ fún ogun ayé o.
Ń pa.
Mo ń parọ́ fún ogun ayé o. Ojú ni mo ti fídíò ní mo lè fún ogun ayé.
Máa pa lọ. Máa pa lọ.
Nǹkan kò gbúdọ̀ ṣe mí o.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe o.
Nǹkan kò gbúdọ̀ ṣe mí o.
Kò gbọ́dọ̀ ṣe.
Nǹkan kò gbúdọ̀ ṣe mí o. Àwọn ìfẹ́ dájẹ́ sílẹ̀ ni o.
Kò gbọ́dọ̀ ṣe. Wọ́n fẹ́ dálẹ̀ ni.
Gbogbo àwọn oníṣẹ̀ṣe ni wọ́n láwọ́ kí báyìí o.
Gbogbo wọn náà wá kiri, ẹgbọ́rọ̀.
Wọ́n fẹ́ dájẹ́ sílẹ̀ ni o. Wọ́n fẹ́ dájẹ́ Yorùbá rú ni o.
Ó máa kó dáná.
Mo sọ fún gbogbo ayé báyìí o.
Mo lẹ gbé kàlí nìsí.
Wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kẹ̀kẹ́ jóná o. Ìfà iléeṣẹ́ Renix la wà fún gbogbo
Ṣé ti gbọ́? Máa gbé máa polówó kiri rubbish jẹ́ polówó bí ẹ̀ bá. So ṣó ti fojú ara ẹ rí fúnra ẹ? Ta lọ́lọ́run ṣó ti ní gbogbo ọ̀rọ̀ tó dá fúnra ẹ? Again, ọ̀rọ̀ míì túre o, ọ̀rọ̀ míì ló tún ti dá yìí o. Tó bá ti wá pè ẹ́ again, kó tó wá náà tó fẹ́ jí ẹ gbé, torí pé Dr. Alifulani ṣe pé àwọn ò ní fi ẹ lẹ̀. Ọ̀rẹ́ ó dá mi lójú ju àdá lọ, wọ́n àwọn máa mú ẹ confirm pé ah, ó parọ́ mọ́ wọn, ah. So you get? So wọ́n máa rí arrest yẹ lórí case pé ó pè wọ́n kidnapper, ó náà wá kidnap ẹ. So ti bọ́ sí, èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ẹ. Prepare for arrest o, àwọn ọlọ́pàá ń bọ̀ wá mú ẹ. Ṣùgbọ́n anọ́kà làwọn ọmọ abiam dik àwọn ṣáájú aláìláìlá confirm sọ fẹ́ o, àwọn ọlọ́pàá máa arrest yẹ. Ọ̀rọ̀ pé wọ́n jí ẹgbẹ́ yẹn, gbèsègbè kò sẹ́ni tó jí ẹgbẹ́, wọ́n arrest yẹ ni. Ṣùgbọ́n wọ́n arrest yẹ, wọ́n lè fẹ́ arrest yẹ. Ey, wọ́n bí táwọn ọmọ yìí gùn. See where you clapping. Ẹ wọ́n máa arrest yẹ. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ jí ẹgbẹ́, má parọ́ mọ́ wọn mọ́. Irọ́ pé wọ́n arrest yẹ, wọ́n arrest àwọn tó wọ́n arrest yẹ ọjọ́ kìíní àlọ́ rẹ o. Ẹgbàá mi, wọ́n tó fẹ́ arrest mi again o.